TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo rò pé etí ẹ wò ní àárọ̀ yìí àbí lọ́sàn-án yìí ni bá sì dọ̀rẹ́ lẹ́lẹ́yìn wò. Mo rò pé ẹ̀yin náà rí nǹkan kan àbí kejì kan nínú ẹ̀. Ẹ tún wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kẹ́jẹ́ àjọjẹ̀ gbádùn ìmíì tá a tún gbédè yìí. Eléyìí títí ẹ̀, ẹ bá ń pe gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá pátá. Ẹ bá mi pe gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá kí wọ́n máa bọ̀, kí wọ́n wá fetí gbéyàwó ọ̀rọ̀. Nítorí pé awosakun ohun tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Ẹnìkan lọ bọ̀ ó ní ṣe rí Nàìjíríà yìí o, ó ń rí ògo ọ̀dọ́ mọ́lẹ̀ ni. Nàìjíríà tá wà yìí, wọ́n ní pé ó ń rí ògo ọ̀dọ́, wọn ló ń rí mọ́lẹ̀ ni. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Èmi náà wá wo sàkún, mo wò pé n tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, bá a bá sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni. Ìdí ni pé ó yẹ jẹ́ á lọ wo gbogbo ọ̀dọ́. Ẹ wò gbésí ayé tọ̀dọ̀ ń gbélé ní. Bẹ́ẹ̀ bá wo gbogbo àwọn tí ń jiyàn gbé, àwọn ajínigbé, àwọn kidnappers. Láyé àtijọ́, àwọn àgbàlagbà ní gbọ́mọṣowó. Àmọ́ láyé ìsìn, àwọn ọmọdé léńje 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 ló kù nídìí ẹ̀. Nígbà téèyàn lọ léèwé tó kàwé tó kọ́gbọ́n, tó wá kubi tó fẹ́ lò ó sí, tẹ́ ẹ̀ fún láyè láti fi lò ó. Yorùbá sì bọ̀ wọ́n ní ṣé ọwọ́ tó ojú tó bá rọ̀ nírò rẹ̀ so, ọwọ́ tó bá ti dilẹ̀ ó lè ṣú yá lò. Wọ́n kọ́gbọ́n, ẹ̀yin lẹ rán wọn lọ léèwé, ọgbọ́n orí ń bẹ lórí wọn. Ó wá kubi tó yẹ kí wọ́n lò ó sí kí wọ́n fi wúlò fórílẹ̀-èdè. Kò sáyè, wọ́n yà gba di criminal, di crime lọ, wọ́n sọ̀rọ̀ àwọn di criminal. Bẹ́ẹ̀ bá wà armed robbery, ìdigunjalè, ọ̀dọ́ náà ní bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wo kádọ́gbọ́n lọ agbárí fún yàn ká fi gbowó lọ́wọ́ ẹni tá à ń pè ní yahoo, alọ́tọ́ kó lóun kígbe ìpani nígbèjáyé látòrí íńtánẹ́ẹ̀tì, ọ̀dọ́ náà ní bẹ́ẹ̀. Àbárúgbó wo ni ó wàá sọ pé tó kò òun kù ni kóun máa tẹ fóònù kó máa fi gbáyàn? Bẹ́ẹ̀ gbogbo àwọn tá à ń sọ yìí o ló jẹ́ pé ká ní pé nǹkan dáadáa tí wọ́n lè ṣe láti fi ní owó lọ́wọ́, ká ní Nàìjíríà jẹ́ kó wà ní. Púpọ̀ nínú àwọn ọmọ yìí ni wọ́n bá jẹ́ nire. Púpọ̀ nínú àwọn tí wọ́n fẹ̀yìn wọn tàgbá tàbí tí wọ́n tilẹ̀kùn mọ́ nínú ọgbà ẹ̀wọ̀n, púpọ̀ nínú wọn ló jẹ́ pé àrà ń bẹ nínú arọ, àmọ́ kò sáyè fárọ láti dára ni. Gbàgbèje wọn ló jẹ́ pé tó wà nínú làákàyè wọn ó kọjá ti pòfẹ́sọ̀. Àmọ́ àyè wàdà fún wọn láti display tí wọ́n ní, àyè dà láti excel. Ló ṣe jẹ́ tẹ́ bá rí wọn tó bá dé ìlú òyìnbó, they are always the best. The hard way, the only way. Inú ìnira ni wọ́n fi kọ́. Wọ́n tún wá jìyà kọ́tán náà nìyẹn. Kò sí ọ̀nà àbáyọ fún wọn láti fi lo nǹkan yìí kan fi sóríire. Ọmọléèwé tó kàwé tán tó dẹni bẹ̀rẹ̀ sí ní ru fáìlì káàkiri abẹ́ bíríìjì, àbíbo ni ó gbé gbà? Ó gbé délé iṣẹ́, wọn láwọn ò lè gbà á. No vacancy lẹ́ẹ̀ máa gbọ́ kiri. Bí vacancy bá wà, ọmọ olóṣèlú ni ó wọ̀bẹ̀. Àwọn ọ̀dọ́ wa wá dàbẹ́ tí ò mọ̀ ṣe. Èmi ò tiẹ̀ rò wípé Nàìjíríà lógo ọ̀la, tó ráwọn ògo ọ̀la wa là ń wọ́ mẹ́rẹ̀ yìí. Àwọn là ń ṣe níṣekúṣe bá a ti ṣe ń ṣe wọ́n yìí. Ọ̀nà dà tí wọ́n fi rọ́nà àbáyọ? Níbo làwọn ọmọ wa fẹ́ gbé tó bá dàgbà?
Mélòó nínú wọn ló lè fọwọ́ sọ̀yà pé orílẹ̀-èdè yóò tọwọ́ mi ga? Ṣó ní orílẹ̀-èdè náà fóun láyè láti ga? Gbogbo àwọn tí wọ́n já gbàgbàgbàgbà nù wa lónìí ni wọ́n ti dípò tí wọ́n wà mú, tó sì yẹ kí wọ́n ti kú òun bẹ́ẹ̀ tipẹ́. Ẹ wá ráwọn tá a fi ipò fún tí wọ́n jó lóṣèlú, àjẹbánu ni wọ́n dáná dojúkọ. Kò sáyè fáwọn ọ̀dọ́ wa láti ṣiṣẹ́ kí àwọn náà rówó kí wọ́n dé èèyàn lọ́la. A sì máa sọ pé the youth are the leaders of tomorrow. Níbo wá ni leadership náà wà o? Ọ̀nà dà tí wọ́n fi express ara wọn? Kò sáyè. Kódà kó má yà wá lẹ́nu lénìí, ohun tí wọ́n tún ń pè ní ẹ̀kọ́ ó ti di ẹ̀kọ́ ọkọ́, ó ti di kọ́ ọkọ̀ ọmọ wọn lọ́wọ́. How many students, how many graduates today can construct simple and correct English? Ó di mélòó nínú àwọn tá a sọ pé wọ́n kẹ́kọ̀ọ́ gboyè mọ́ ni wọ́n lè sọ òyìnbó kan kó dángájíá? Kódà yóò bẹ ẹnu wágbó dá lẹ́nu wọn mọ́. No wonder tí kan nú àwọn senator láyé Buhari ó ní Nigerian graduates are not employable. Ṣó parọ́ ni? Ó ní wọn ò ṣe é gbà síṣẹ́ torí wọn ò qualify. Ta ló fà á tán fi qualify? Course ọdún 4 wọ́n sọ dọdún 8 mọ́ wọn lọ́wọ́. Ẹ̀sọ́ léyà, ẹ̀sọ́ dílé pẹ́. Eléyìí làwọn àgbààgbà wá jókòó, làwọn náà gbé yẹ̀wò, ó ní wọ́n yànnàná wípé ọ̀nà àbáyọ̀dà. Wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n sì gbé ọ̀nà àbáyọ jáde. Mo fẹ́ pè wá lọ síbi tí àwọn àgbààgbà ti jókòó lórí ìyàwó ní Nàìjíríà fi ń jẹ ọ̀dọ́, àti pé kí ni ọ̀nà àbáyọ fún àwa Yorùbá fáwọn ọ̀dọ́ wa. Báwo làwọn ọ̀dọ́ wa làwa Yorùbá o, báwo làwọn ọ̀dọ́ wa ṣe lè jẹ́ ògo orílẹ̀-èdè wa nílẹ̀ Yorùbá lọ́la? Ẹ gbọ́, ẹ má jẹ́ sọ léyà dílé pẹ́ o, ẹ má jẹ́ bópò lọ ní olóró, ẹ jẹ́ kájọ mójú wa débẹ̀ àti.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Bàbá mi àti ẹ̀yin ìyá mi, mo kí wa ní ibikíbi tí olúkúlùkù wa bá wà. Mo sì gbàládùra wípé ọba tó ní ọjọ́ ìní kó fi àánú nínú ọlá àti ìkẹ́ rẹ̀ kó máa fi kẹ́ gbogbo wa. Mo sì gbàládùra wípé Yorùbá Nation tá à ń ṣe yìí àní ṣe lásán. Mo fi àkókò yìí kí gbogbo ẹ̀yin bàbá mi, bàbá mi Àròpọ̀re, ìyá mi Dr. Zabi, Ajia Queenara, Masbi àti bàbá wa Albert, gbogbo ẹ̀yin bàbá mi àti bàbá mi náà, ọmọborí owó, gbogbo ìkọ́kútà yàgbóyàjù, gbogbo yín mo kí. Lẹ́ẹ̀kan sí ẹ̀yin ará ilé, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Lẹ́ẹ̀kan sí orúkọ mi náà ni Prophet Ayọ̀délé Ológunlolúwa, the Yorùbá Nation Youth Leader in all diaspora. Thank you.
Ẹ ṣeun gan ni Prophet Ayọ̀délé Ológunlolúwa. Olódùmarè yóò jẹ́ kí a rí yín pẹ́ láṣẹ Ọlọ́run Olódùmarè. Ìbéèrè mi ṣáájú kí a tó bẹ̀rẹ̀ ètò yìí tí mo fẹ́ kọ́.
Ẹ ṣé gan ni olótùú. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ní àkókò tí a wà yìí, ètò àwọn ọ̀dọ́ òun ló ń lọ lọ́wọ́ Ní káàkiri ilẹ̀ káàrọ̀ òjíire àti ní àgbáláyé ńsìnsìn ní àkókò tá a wà yìí. Àwọn ọ̀dọ́, a ní àwọn ètò nílẹ̀, a sì fẹ́ kí gbogbo àwọn ènìyàn wa kí wọ́n mọ̀ wípé àwọn ọ̀dọ́ tí wọ́n ti gbáradì, wọ́n ti dúró tán láti ṣe iṣẹ́ tí à ń sọ yìí nípa iṣẹ́ ilẹ̀ káàrọ̀ òjíire tí à ń pè ní Yorùbá Nation, tó túmọ̀ sí wípé àkókò tá a wà yìí, àkókò àwa ọ̀dọ́ ni, a sì ti ṣetán. Tá a sọ pé kò sí arúgbó ní Ghana, kódà kò sí arúgbó mọ́ nílẹ̀ Yorùbá mọ́ sìn. Àwọn bíi Queen Aranse Àjìá, àwọn náà tẹ́ bá rí wọn náà sẹ́mẹ̀ pé àwọn náà ọ̀dọ́ sì làwọn náà. Bàbá àròpọ̀ rẹ ẹ̀mẹ̀ pé àwọn náà ọ̀dọ́ náà sì làwọn. So tó túmọ̀ sí pé gbogbo wa ní àkókò tá a wà yìí, ọ̀dọ́ ni gbogbo wa. So a wá láti tí wá jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé gbogbo wa ọ̀dọ́ sì ni gbogbo wa, iṣẹ́ sì wà ńlẹ̀ fún gbogbo àwa ọ̀dọ́ láti ṣe ní àkókò yìí. Ẹ ṣé gan olótùú.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ rí i, wọ́n ní iṣẹ́ ń bẹ fún àwa ọ̀dọ́ láti ṣe. Wọ́n ní gbogbo wa pátápátá, wọ́n ní ọ̀dọ́ ni wá. Bẹ́ẹ̀ lóòótọ́ ni, nítorí pé n tó ń bẹ ńlẹ̀ yìí, ọ̀dọ́ òun náà ni ó lè ṣe é. Iṣẹ́ ọ̀dọ́ òun náà sì ni pàápàá. Eléyìí tó jẹ́ pé àwa ọ̀dọ́ a ní ipa pàtàkì tá a gbọ́dọ̀ kó lórí n tí ó wà ńlẹ̀ yìí, torí wọ́n ní kinní yìí, kinní kinní èmi àti ẹni olóńroko olóńrodò só tó bá tó kó tó bá tó dé sò ní bá ń bẹ̀. Wọ́n máa fi àsìkò yìí, ìbéèrè mi tí yóò máa kọ́ bí ń léèrè yóò wá láti ọ̀dọ̀ Masbi. Ẹ jẹ́ kí n Masbi, ó yá, gbéra ńlẹ̀, bá mi béèrè lọ́wọ́ Prophet Ológunlolúwa. Ṣé Masbi wà pẹ̀lú mi? Ọ̀dà tí ò bá sí Masbi pẹ̀lú mi báyìí, bàbá rẹ̀, ẹ jẹ́ kí n máa bí yín ní ìbéèrè àkọ́kọ́. Mo fẹ́ kí, torí pé ẹ sọ pé níbi tí ètò dé dúró báyìí, ẹ fẹ́ ṣe àkójáde wẹ́bsáìtì wa. Àmọ́ àkọlé ètò tòní òun náà ni pé Nàìjíríà máa ń pa ògo àti àṣeyọrí ọ̀dọ́ ni. Mo fẹ́ kí bá mi yànnàná ọ̀rọ̀ yìí, ọ̀nà wo ní orílẹ̀ Nàìjíríà ni wọ́n máa ń gbà pa ògo àti àṣeyọrí ọ̀dọ́? Ọ̀nà wo ní Nàìjíríà máa ń gbà?
Ẹ ṣé gan ni olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo tún fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àti oore ọ̀fẹ́ ta ní. Bákan náà, mo fi àkókò yìí kí bàbá wa Emeritus Professor Banji Akintoye àti olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà àti gbogbo àwọn adarí wa nínú Yorùbá Nation this struggle. Lákọ̀ọ́kọ́, tá bá ní ká sọ̀rọ̀ nípa ọ̀dọ́, kí ni ohun tá à ń pè ní ọ̀dọ́? Lákọ̀ọ́kọ́, kí ni tí à ń pè ní ọ̀dọ́? Àwọn ogun là ń pè ní ọ̀dọ́. Ọ̀dọ́ jẹ́ ó jẹ́ ògo orílẹ̀-èdè, ó sì jẹ́ ògo ọjọ́ ọ̀la fún orílẹ̀-èdè ní gbogbo ibi tí a bá wà. Pàápàá ọ̀dọ́ náà tún jẹ́ àwọn tó yẹ pé ọ̀dọ́ ní àwọn tó ní èròǹgbà rere fún ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀ lẹ́yìn, àti ní àkókò tí ó tọ́ àti ní àkókò tó yẹ. Ọ̀dọ́ ló máa ń jẹ́ kí àwọn ìdàgbàsókè kó wá ní orílẹ̀-èdè. Ọ̀dọ́ ló máa mú àwọn ohun tuntun láti jẹ́ kó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè. Ọ̀dọ́ ló máa mú àwọn nǹkan tó ń pè ní society. Let me put it in this way: they represent the future of the country, and at the same time in the society, they are the one that represent the future of the country and the nation. And also, àwọn náà ló tún máa ń jẹ́ kí ọgbọ́n, ìmọ̀ àti òye kó wá ní ìlú àti sí orílẹ̀-èdè bákan náà. Àwọn náà ló tún máa jẹ́ kí ọ̀làjú kó wà ní ìlú. Bẹ́ẹ̀ náà ni Bíbélì dẹ̀ wá fìdí ẹ̀ múlẹ̀ wípé ní ibi tí kò bá ti sí ìran wòlíì, pé wọ́n máa ń parun bẹ̀ ni. Tó túmọ̀ sí pé ibi tí ò bá ti sí ọ̀dọ́, orílẹ̀-èdè yẹn tàbí ìlú yẹn ó máa padà parun náà láti náà ni. So nígbà tí a bá wá rí gbogbo eléyìí, ó ti túmọ̀ sí wípé ògo ọjọ́ ọ̀la ni àwọn ọ̀dọ́ jẹ́ ní orílẹ̀-èdè. Màá wá gbé lọ sí ìbéèrè yín nísinsìnyí. Ìbéèrè yín ni pé Nàìjíríà máa pa ògo àwọn àṣeyọrí ọ̀dọ́ ní Nàìjíríà. Náà kò lè ṣaláì má rí bẹ́ẹ̀, nítorí pé Àwọn tí a ní ní Nàìjíríà tí ó jẹ́ gẹ́gẹ́ bí adarí wọn ní Nàìjíríà, torí èmi ò kì í ṣe, èmi ní ti tèmi, èmi, I'm sorry to say, èmi ò kì í ṣe ọmọ Nàìjíríà. Ní èmi ní ti tèmi, èmi ò kì í ṣe ọmọ Nàìjíríà, ọmọ orílẹ̀-èdè Yorùbá ni èmi, tó ti yé yín. So àwọn ìjọba yìí, wọ́n ní oore ọ̀fẹ́ láti pa ògo àti àṣeyọrí àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè yẹn, nítorí kí ni? Wọn ò ní ìfẹ́ sí àwọn ènìyàn wọn. Ìfẹ́ àwọn ènìyàn wọn kò jẹ wọ́n lógún. Wọn ò rí àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè yẹn gẹ́gẹ́ bí ọjọ́ ọ̀la. Àwọn believe wípé gbogbo tí wọ́n ṣe lénìí, gbogbo tí wọ́n ṣe ní àkókò yìí, ọ̀dọ̀ wọn nìkan ló mọ. Kò sí nǹkan kan míì tí àwọn ní ìrètí, torí pé Bíbélì náà sọ wípé ó nínú ọba ìgbà tí wọ́n kọ̀ láti ní ìmọ̀ Ọlọ́run ní èrò wọn, Olúwa fi wọ́n sílẹ̀ fún ìríra láti máa ṣe ohun tí kò tọ́. Torí pé à ń sọ̀rọ̀ nípa ìbẹ̀rù Ọlọ́run. Nígbà tí wọ́n bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, wọn ò ní lè ṣe nǹkan tó tọ́. Nígbà tí wọ́n bá dẹ̀ ti ṣe nǹkan tó tọ́, definitely àwọn tó bá wà ní under wọn, wọn ò ní lè ní àṣeyọrí kankan. Now, àwọn gbàgbọ́ wípé kí wọ́n débẹ̀, kí wọ́n kówó jẹ, kí wọ́n ṣe nǹkan tó wù wọ́n, kí wọ́n dẹ̀ lọ ni. And even though láti ìjọba wọ̀nyí, wọ́n ti ready láti gbé àwọn èèyàn tí wọ́n síbẹ̀. So wọ́n pa ògo torí pé àwọn fúnra wọn, wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. And Bíbélì dẹ̀ sọ wípé ní ibi tí ó bá ti sí ìran wòlíì kó máa parí. So kò sí ìran ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, torí àwọn believe wípé ohun tí wọ́n ṣe ní àkókò yìí, that is the right thing. So àwọn ọ̀dọ́ ò ní àṣeyọrí torí pé àwọn fúnra wọn, wọn ò ní ètò, wọn ò ní plan fún àwọn ọ̀dọ́ àtọ́làtọ̀. So bá sódì kò lè sí àṣeyọrí kan tó lè ní. Now, àṣeyọrí wo ló lè wà fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè tí ò ti sí iná, kò sí omi, kò sí ọ̀nà, kò sí ilé ìwé, kódà kò sí ọjọ́ ọ̀la fún wọn? Àṣeyọrí wo lè high expect látọ̀dọ̀ àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀? Kò sí àṣeyọrí kan táwọn ọ̀dọ́ lè ní, torí pé gbogbo tó lè mú wọn ní àṣeyọrí, àwọn tó ń kọ́ṣẹ́, àwọn tó lọ sí títí bí ẹ̀kọ́ṣẹ́, kò sí iná. Even tó bá tẹ̀ ṣe tán níbi iṣẹ́ tán lọ kọ́, bóyá welder ni tàbí fashion designer ni, whatever they learn, ìgbà tó bá ṣe tán, at the end of the day, kò sí iná kan tó lè fi build ara wọn up láti ẹ̀kún òkè òun fẹ́ máa ṣiṣẹ́ báyìí. Àwọn tó bá dẹ̀ lọ lé ìwé náà bákan náà, nígbà tí ẹ máa wo, ẹ imagine, ẹ wo nǹkan táwọn èèyàn pass through, táwọn ọ̀dọ́ pass through kan tó ṣe tán ní yunifásitì ńgbà míì. Ẹlòmíì kó tó gain admission, ó máa ṣe wàhálà, ṣe wàhálà kó tó gain admission. Tó bá tún dé yunifásitì tàbí any tertiary institution tán, ẹ wo ìyà tí àwọn òbí ń jẹ lórí àwọn ọ̀dọ́ kan tó lè ṣetán ní school ńgbà míì. Lecturer máa disturb wọn, máa ní òun fẹ́ fẹ́ lòmíì, tí ò bá fẹ́, ó máa ní carry over. Ìgbà míì, àwọn ọmọlẹ́gbẹ́ òkùnkùn, wọ́n tún máa bẹ̀ sí yàn àwọn ọkùnrin lẹ́nu wípé tẹ̀ bá ti join, wàhálà ní fún wọn. Ẹlòmíì ò ní ṣetán nílé ìwé yẹn pẹ̀lú pé ó jẹ́ ọmọ atẹrọ tí ìṣe ọmọ atapàtà dìde, tí ìṣe ọmọ tó wá láti ilé olówó. Ẹ wo ìyà táwọn ọ̀dọ́ ń jẹ kán tó lè ṣetán school. Síbẹ̀síbẹ̀ wọ́n á dẹ̀ ṣetán, nothing for them, not anything from, no any provision from the government, torí pé wọ́n gbàgbọ́ wípé àwọn nìkan ló ní ọjọ́ ìní, àwọn náà ló ní ọjọ́ ọ̀la. So kò sí ètò tí wọ́n ní fún àwọn ọ̀dọ́ àtọ́làtọ̀. So wọ́n pa ògo ọjọ́ ọ̀la. That is reason why tá a fi sọ fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè location 419 wípé kò sí nǹkan kan tí ẹ lè ní. Bíbélì ó wà ní Bíbélì. Bíbélì sọ ní verse kìíní ní Bible, ó ní, ǹjẹ́ ohun rere a lè ti Násárẹ́tì wá bí? Ǹjẹ́ ohun rere a lè ti Násárẹ́tì wá bí? So tó túmọ̀ sí pé ǹjẹ́ ohun rere kan wà tó lè jáde ní Nàìjíríà mọ́? There's nothing good can come out from that country anymore, torí pé wọ́n ti ní èrò tuntun wọn, the spirit of the selfish interest yẹn ó ti gbé wọn wọ̀n. So wọn ò ní èrò ọjọ́ ọ̀la fún ẹnikẹ́ni. Ẹni tó bá dẹ̀ ti ní ìran kò lè ní àlàáfíà ara ẹ̀. Ẹni tó bá dẹ̀ ti ní ìran kò lè ní èrò nǹkan rere fún ẹnìkejì ẹ̀. Ẹni tó bá ti ní ìran kò lè ní ètò tó dára fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. So these people, they believe that they are all in all. Mélòó nínú ọmọ tó wà ní Nàìjíríà? Mélòó nínú ọmọ tó school ní that country yẹn? Kò sí, torí pé wọ́n gbàgbọ́ wípé kò sí ọjọ́ ọ̀la fún orílẹ̀-èdè yẹn mọ́. Wọ́n kó àwọn tí wọ́n kó wá sókè òkun láti wá kàwé. So òun la fi ń sọ fún àwọn ọ̀dọ́ wa, tá a fi sọ pé kò sí ọgbọ́n tí ẹ lè dá, kò sí ohunkóhun tí ẹ lè ṣe, kò sí ọ̀nà àbáyọ míì. Àbùjá kan ò sí lọ́rọ̀ ọ̀pẹ ju pé ibi tẹ bá ti bá gùn náà lè máa bá sùn kalẹ̀. So kò sí ètò kankan. Ìdí nìjẹ́ pé ògo ọjọ́ ọ̀la fún àwọn ọ̀dọ́ tàbí àṣeyọrí àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè location 419 is totally zero. Kò sọ̀nà àbáyọ kankan lórí ẹ̀. Ẹ ṣe golótùú.
Ẹ ṣeun. Ẹ̀yin yẹn wá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ ní ẹnu àlejò wa yìí pé kò sí nǹkan kan fún ọ̀dọ́ tí ọ̀dọ́ lè tọ́ka sí gẹ́gẹ́ bí ọjọ́ ọ̀la ní orílẹ̀-èdè location 9, torí pé wọ́n máa ń pa ògo. Ẹ jẹ́ kí n lọ Síbi ìbéèrè mi báyìí. Ẹ ti yànnàná pé níṣe ni àwọn gọ́fìmẹ̀ntì ta ní yìí, níṣe ni wọ́n máa ń pa ògo ọ̀dọ́ mọ́lẹ̀. Ó jẹ́ ọ̀kan lára àwọn ìdí tí ẹ ṣe rò wípé ó yẹ kí ọ̀dọ́ kí wọ́n ó dá wà ní abẹ́ ibi tí wọ́n yóò ti ronú bákan náà, tí ìmọ̀ ó ti rí bákan náà, tí òye àti ọgbọ́n wọn ó ti rí bákan náà. Àmọ́ láti lè rí àwọn nǹkan wọ̀nyí ṣe, ọ̀nà wo lẹ fẹ́ gbé gbà tó fi jẹ́ wípé àwọn olóṣèlú yìí, ẹ̀rí olórin kò ní wá gbà kára wá gbà dúdú lọ́mọdé kéèké fi ń wojú àwọn obìnrin? Tá a bá wò ó, ọ̀nà wo la ó gbà tá ó fi rí àwọn ọ̀dọ́ wọ̀nyí, tá ó fi rí wọn orí ẹ̀ńtẹ̀lé mi wípé àwọn olóṣèlú yìí ò tún ní fi àkàrà àti dùdú tàn wọ́n? Mo mọ̀ pé àsìkò ìgbà tí wọ́n bá nílò wọn ni wọ́n máa rí wọn lò fún wọn lówó, gbówó fún wọn. Ọ̀nà wo la lè gbà tí a fi lè dẹ́kun títan ọ̀dọ́ pẹ̀lú tá a mọ̀ sí financial institute? Ọ̀nà wo la lè gbà láti dẹ́kun ẹ̀?
Ẹ ṣé gan ni, olótùú. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní Àbújá kò sí lọ́rọ̀ ọ̀pẹ, ibi tí a bá gùn náà la máa bá sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ọ̀nà tá a lè gbà láti já ara wa gbà kúrò lọ́wọ́ àwọn olóṣèlú yìí, tá a lè fi bọ́ kúrò ní oko ẹrú tí wọ́n kó wa sí, torí pé Nàìjíríà oko ẹrú ni. And kì wá ṣe wípé àwọn bàbá wa tó ṣe bí òwe, wọn máa ń pòwe kan, wọn ní tá a bá so ewúrẹ́ mọ́lẹ̀, a máa fún oúnjẹ tó máa jẹ ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n kó àwọn ọ̀dọ́ wa tán, kó wọn sóko ẹrú tán, wọn ò tún fún wọn nìkan tó máa jẹ. Ṣe rí àwọn ìjọba orílẹ̀-èdè location 419, wọ́n gbàgbọ́ wípé wọ́n gbọ́n ní ojú ara wọn. Bíbélì dẹ̀ sọ wípé àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn kò ní ìmọ̀. Ó ní bó bá pẹ́ ẹnikẹ́ni fún ọgbọ́n, ó ní kó béèrè. Ṣe rí ọ̀rọ̀ tí bàbá Awólọ́wọ̀ sọ, ó ti ń ṣẹlẹ̀ ń sìn, òun náà ló dẹ̀ máa padà gbẹ̀yìn Nàìjíríà. Nǹkan méjì ni bàbá Awólọ́wọ̀ sọ nígbà tí mo sì lè rántí sí, ó lè jù bẹ́ẹ̀ yẹn lọ, but mo ní point méjì ẹ̀ tí mo máa ń dì mú gbogbo gbà. Bàbá Awólọ́wọ̀ sọ pé tó bá tó àkókò, pé àwọn ọ̀dọ́ fún ara wọn ló máa jà fún ara wọn. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ tún sọ wípé Àbújá tẹ̀ ń wò yẹn, oko àgbàdo ṣì ní at last, ó dẹ̀ máa padà doko àgbàdo náà ṣì ní, wọ́n sì máa kúrò kọ́dà mo máa rà lágbàdo tó wọ́n máa gbìn síbẹ̀ concept. Ṣe rí àwọn ọ̀dọ́ ní àkókò tá a wà, the only way tí a ní àti ọ̀nà àbáyọ tó wà ńlẹ̀ ni wípé ká jí kúrò ní ojú oorun wa. Number one, aláàtìmàkọ́ mọ̀ kí ni ìtumọ̀ ọ̀kan tó ń pè ní ọ̀dọ́. Ẹlẹ́ẹ̀kejì, aláti mọ̀ wípé kí ni ohun tó jẹ́ ẹ̀tọ́ títí wa gẹ́gẹ́ bí ọ̀dọ́. Then ẹlẹ́ẹ̀kẹta, òun ni wípé kí ni àwọn ipa tí àwọn ìjọba tí wọ́n ń ṣe fún, tí wọ́n kó ní inú ayé àwọn ọ̀dọ́. Ṣé wọ́n they are they progressing or they are moving backward? When there's no progress, then that means is another negative, another side of it ló ń ṣẹlẹ̀ nìyẹn. So ó túmọ̀ sí wípé ní ohun tí a lè ṣe, the only solution òun ni wípé kí a jáde kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn ọ̀dọ́ múra, kí wọ́n get ready láti mọ̀ pé wọ́n jáde tán ní orílẹ̀-èdè tá a pè ní location 419. Láì kúrò ní orílẹ̀-èdè yẹn, kò sí nǹkan kan tó lè tibẹ̀ yẹn jáde fún àwọn ọ̀dọ́, kò sí nǹkan táwọn ọ̀dọ́ lè ṣe. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá tí à ń sọ, tí a sì ń pariwo fún gbogbo àwọn ènìyàn káàkiri àgbáláyé wípé orílẹ̀-èdè tiwa nìkan, òun nìkan ní ìrọ̀rùn lè wà. Ẹ jẹ́ ká fi ṣe àpẹẹrẹ. Now, mo máa ń sọ fún gbogbo àwọn èèyàn pé the worstest countries in the whole world is Nigeria. Nigeria is the most worstest country in the whole world. Kò sí country tó worst tó Nàìjíríà ní àgbáláyé. Lọ́nà wo? Now, tẹ́ bá wo orílẹ̀-èdè Singapore, ẹ rí mi pé Nàìjíríà ló fún Singapore ní rọ́bà, ṣùgbọ́n lẹ́nìí Singapore ló ní rọ́bà jù ní àgbáláyé. Tẹ́ bá lọ wo passport ranking today, Singapore wà ní 1 to 2 tí passport tó ń dájú ní àgbáláyé lẹ́nìí in passport ranking. And kí dẹ̀ ní Singapore dẹ̀ ní? Kò sí nǹkan kan míì tán ní ju rọ́bà lọ. Nàìjíríà ló dẹ̀ fún wọn ní rọ́bà. I school in Singapore year 2000. I spent like almost 5 years there. Now, tẹ́ bá wo Malaysia bákan náà, kí ni Malaysia nílé ní? Kò sí nǹkan kan tó ní ju palm kernel lọ. Nàìjíríà ló dẹ̀ fún wọn ní palm kernel tí wọ́n dẹ̀ ń lò, tí wọ́n dẹ̀ gbìn, tí wọ́n dẹ̀ pé they are one of the best today in the whole world. Now, lẹ́nìí sìn, wọ́n wà ní number one tó lè produce palm kernel jù ní gbogbo àgbáláyé.
Now, ẹ wá wo gbogbo ọrọ̀ ajé tí Nàìjíríà ní, tí a ní ní orílẹ̀-èdè, and gbogbo ọrọ̀ ajé tá a dẹ̀ ní, ilẹ̀ káàárọ̀ òjíire náà ló wà. So tó túmọ̀ sí wípé tí a bá ní orílẹ̀-èdè títí wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó ń lọ sí orílẹ̀-èdè káàkiri àgbáláyé, tó ń lọ ń ṣiṣẹ́ ń bẹ̀, tí wọ́n lọ ń ṣe wàhálà, tó lọ ẹlòmíì tẹ̀lé ń ṣe olóṣó, even ṣèbí Nàìjíríà ló máa kàn ní olóṣó, ẹlòmíì aláìjẹ́ ló lọ ṣe ní country ibòmíì, tẹ́ pé wọ́n tún upgrade ẹ̀ kọjá olóṣó gan lọ. Ṣùgbọ́n tá a bá ní orílẹ̀-èdè títí wa, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. A máa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti kíni, láti lè empower àwọn èèyàn títí wa. Ẹni tó bá fẹ́ lọ lé ìwé, a máa lè fi kíni, ẹ̀kọ́ ọ̀fẹ́ máa wà fún àwọn ọmọ wa, gẹ́gẹ́ bí bàbá Awólọ́wọ̀ ṣe ṣe lọ́jọ́ sí. Ẹ̀kọ́ ọ̀fẹ́ máa wà. Àwọn tó bá fẹ́ kọ́ṣẹ́, yes, ètò ìkọ́ṣẹ́ máa wà fún àwọn tó bá fẹ́ kọ́ iṣẹ́. Tó bá dẹ̀ ṣe tán bẹ̀, tó jẹ́ pé then provision tó máa wà fún wọn láti lè establish ara wọn in a very certain way tó máa wà. Bákan náà ni àwọn tí ó wà ní ètò ohun ọ̀gbìn tí a pè ní agriculture. Now, yálà ó fẹ́ máa sin ohun ọ̀sìn ni àbò fẹ́ dá oko, tó yẹ pé ètò máa wà fún wọn láti lè ṣe gbogbo eléyìí. Then bákan náà, àwọn bàbá wa tó ti dàgbà, then ètò máa wà fún wọn ní orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjíire láti kíni, láti máa tọ́jú wọn, láti fún wọn ní ẹ̀tọ́ wọn, gẹ́gẹ́ bí a ti mọ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́nu àti UK, ní gbogbo all the southern country today lẹ́ni, láti mọ̀ pé àwọn ìjọba máa ń ṣe ètò bọ́n ti máa ń tọ́jú àwọn àgbà, àwọn arúgbó ọjọ́ tó máa ń tọ́jú wọn. Now, ní ilẹ̀ káàrọ̀ òjíire, tá bá rí orílẹ̀-èdè tiwa, tá bá gbà á, ètò máa wà fún gbogbo àwọn èèyàn wọ̀nyí láti tọ́jú wọn, àtọmọdé àti àgbà, àtọkùnrin àtobìnrin, wọ́n máa ní oore ọ̀fẹ́ láti jàǹfààní ohun tá a pè ní orílẹ̀-èdè, which we call a democracy. Now, ní Nàìjíríà tá a pè ní democracy country, nobody are benefit as that. Kò possible, kò sí, kò ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjíire, gbogbo ètò wọn ló máa wà fún olúkúlùkù. Bákan náà ni ètò ìyàwó àti ṣiṣẹ́ tẹ́lẹ̀ olúkúlùkù bá fẹ́ ṣe, ó máa wà, tá a pè ní loan, ó máa wà. Then àwọn tó bá jẹ́ àwọn tó wà talented, àwọn tó ní ẹ̀bùn kan tàbí òmíràn, ààyè máa wà fún wọn láti lè ṣe kíni, láti lè gòkè, láti lè débi tán lọ. Then orílẹ̀-èdè wa, ó máa jẹ́ ọ̀kan the best out of the best in the whole world tí a bá lè gbódèdè káàró òjire, torí pé kíni, a ní àwọn àlùmọ́nì tó tó wa. Ẹ wo irú Canada lẹ́nìí. Canada has the largest bitumen in the whole world. Canada has the largest bitumen in the whole world. And today, we have the second largest in the world. Nigeria has the second largest bitumen in the world. And second largest bitumen tá a dẹ̀ ní, bitumen wà ní Àgbàbú. From Àgbàbú, that is Ondo State. From there, ó ti ṣàn dé Ọ̀ṣun, dé Ogun State. From there, ó ti dé Lagos State. Tó túmọ̀ sí wípé that bitumen alone in Yorùbá today alone, Maduru mineral resources tó wà ní under bitumen, we have about 27 mineral resources under the bitumen alone. So that means only the bitumen alone in Yoruba, nílẹ̀ káàrọ̀ òjíire, ní Yoruba nation, is enough for us to sustain, not even bother to go to abroad to go and look for a green pasture anymore. We have the green pasture already. Now, ẹ wá wo gold, ẹ wo diamond, ẹ wo gold tó ti wà ní Ọ̀ṣun State látọjọ́ yìí tí àwọn China lọ ń wà ní kínní. Ẹ wo years tó ti lọ ń wa gold ní Ọ̀ṣun State nìkan. We have everything in abundance, in excess. We have mineral resources and we have natural resources. Tó túmọ̀ sí wípé ní orílẹ̀-èdè káàrọ̀ òjíire, a ò nídìí láti ṣe, a ní láti ṣe wàhálà. We don't need to stress ourselves. We don't need to labour ourselves over too much láti lè ṣe kíni, láti lè jẹ́ èèyàn tàbí láti débi tá à ń lọ. Ó túmọ̀ sí pé ètò máa wà fún gbogbo àwọn èèyàn wa, àti arúgbó àti àgbà, ní ilẹ̀ káàrọ̀ òjíire. Then òfin dẹ̀ máa wà, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ wípé ẹ àwọn Yorùbá tó bá tẹ̀ gba Yorùbá nation tó ń sìn yín, ṣèbí àwọn tó wà ń bẹ̀ náà sìn náà ló tún máa bọ́ síbẹ̀, ló máa ṣèjọba wọn lọ, which we always answer them is not going to be like that. Tó bá sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè, orílẹ̀-èdè túmọ̀ sí òfin. Bíbélì gan sọ, ó ní òfin ló máa gbé orílẹ̀-èdè lékè. Ní Amẹ́ríkà tá wà lẹ́nìí, in America today, kí ni wọ́n pè ní orílẹ̀, kí ni wọ́n pè ní America, United States of America today, kí ni wọ́n pè ní America lẹ́nìí? Òun náà ni òfin tó guide wọn. Likewise in the Britain today, what is guiding them is law. When there's no law, there's no country, there's no nation, there's no liberty, there's no freedom. But a máa ní òfin tó jẹ́ pé kò ní fààyè gba jẹgúdújẹrá gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń ṣe, kò ní fààyè sílẹ̀ fún àwọn ìjọba bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí. Our Yorùbá nation is not going to run like that, torí pé àyè máa wà fún ẹni, fún gbogbo èèyàn.
Ẹ wo àwọn ìjọba ní àgbáláyé lẹ́ni tó wà òkè, the southern countries in the whole world today, àwọn ọ̀dọ́ ló ń control wọn, àwọn ọ̀dọ́ ló ń lead ẹ̀. Wọ́n kí ni? Ẹ wo president North Korea is a youth. Tó túmọ̀ sí pé àwọn ọ̀dọ́ wa, wọ́n máa wà ní ipò, wọ́n máa ní àǹfààní sí àwọn ìjọba wa láti ṣe ìjọba. Kì í ṣe àwọn arúgbó la máa kó síbẹ̀. Àwọn bàbá wa àtàwọn ìyá wa tó ti dàgbà, yes, they are going to be the support of everything that is happening in the government. They are going to be the part of the government, but àwọn ọ̀dọ́, wọ́n máa ní oore ọ̀fẹ́ láti lè kíni, láti lè mú ètò tó yẹ kí wọ́n ṣe ní orílẹ̀-èdè. Ẹ wo president Canada, kí ni age president Canada? Kí ni age president France? Kí ni age president of North Korea, South Korea, all these, even China as oh, kí ni age gbogbo wọn? Ó túmọ̀ sí pé àwọn ọ̀dọ́, wọ́n máa àǹfààní máa wà fún àwọn ọ̀dọ́ láyé kíni, láti lo tó pè ní ayé wọn, to know what it is to live in this life, to enjoy the life as whole, not the life of someone live ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n believe ń sìn pé they have arrived, whereas they have never seen anything doctors of getting there to take doctors of arrive. They have not get anything doctors of arrive. So ó túmọ̀ sí wípé àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè yẹn nìkan ni option tó wà fún wa. Yorùbá nation is the only option for everybody in that country, not even ọ̀dọ́ alone, for everybody láti lè live, láti lè gbé ìgbé ayé rọrùn, láti lè mọ òtítọ́ àti láti lè mọ òdodo. Ẹ ṣé gan-an, olótùú.
Ohun ní àti àtàárọ̀, Olódùmarè kò ní pa ohùn yín lágbára Ọlọ́run. Ọlọ́run yóò máa lékún ọgbọ́n, ìmọ̀ àti òye yín. Ṣáájú kí n tó wá yẹn wá kí wọ́n rí bí wẹ́bsáìtì ọ̀hún, kí wọ́n rí bí ó ṣe ń ṣiṣẹ́ àtúntò tó wà ń bẹ̀ nígbà tí ó yẹ ká show ẹ̀ live fún àwọn èèyàn wa. Ṣùgbọ́n kó tó di pé a ó launch ẹ̀, mo rò pé ó yẹ ká ṣe yẹn ní àgbọ̀ Ọlọ́run ó dẹ̀ fún wa ṣe lágbọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ kẹ́ dáhùn béèrè mi, kí ni àǹfààní tí àwọn ọ̀dọ́ tí wọ́n yóò rí níbẹ̀?
Yeah, ẹ ṣé gan ni, olótùú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí. Tá a bá sọ̀rọ̀ nípa.
Ẹ ti mute, sir.
Yeah, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi, sir?
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Okay. So nípa ìbéèrè tẹ́ béèrè, sir. Number one, àwọn àǹfààní tó wà ní inú wẹ́bsáìtì yìí tí a bá launch ẹ̀.
Bẹ́ẹ̀ni.
A ṣe wẹ́bsáìtì fún gbogbo orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ oòjíire. Kì í ṣe fún àwọn ọ̀dọ́ nìkan, ṣùgbọ́n àwọn àǹfààní tó wà ń bẹ̀ fún àwọn ọ̀dọ́, òun ló kọ́ dàbẹ́ ni pé ó pọ̀ jù díẹ̀. Nínú wẹ́bsáìtì yìí bákan náà ni a máa ní àǹfààní, gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, wọ́n máa ní àǹfààní láti register, láti forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire tá à ń pè, tá a sì máa gba gbogbo information wọn láti lè register wọn gẹ́gẹ́ bí ohun tá a pè ní database, the full information of everybody. Tá a máa ní ibi tẹ́ ti wá, èèyàn tẹ́ jẹ́, oríṣiríṣi a máa ní. Ẹ mọ̀ pé ní àwọn orílẹ̀-èdè gbogbo, in advanced countries today, we know that everybody has a database. The countries has a database. And likewise, a fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá káàró òjire ká bẹ̀rẹ̀ database tiwa, ká ní database gbogbo àwọn ìran wa. We want to know the numbers, the figures, and everybody that belongs to Yorùbá nation. Ìyẹn number one. Ẹlẹ́ẹ̀kejì, a máa ní ohun tó pè ní káàdì ìdánimọ̀, which we call the ID card, national ID card. Kì í ṣe ti orílẹ̀-èdè Nàìjíríà, ti orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjíire. And bá a ṣe ṣe ètò ID card yìí, ó máa funny sí àwọn èèyàn bá ṣe arrange it. It's going to be the physical ID card and it's going to be the plastic tí olúkúlùkù máa lọ gbà ní local government títí ẹ̀. Ó ní bá ṣe ètò ẹ̀ sílẹ̀. So olúkúlùkù wa la máa ní oore ọ̀fẹ́ láti register. Dáhùn tá a sọ pé kì í ṣe fún àwọn ọ̀dọ́ nìkan, àwọn àgbàlagbà, gbogbo wa pápátá, gbogbo ìran káàárọ̀, ọmọ aládé, ọmọ káàárọ̀ òjíire ló máa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè gba ID card títí wọn. Then bákan náà, àwọn àǹfààní tí wọ́n wà ń bẹ̀ fún àwọn ọ̀dọ́, à ń gbìyànjú láti rí i pé àwọn ọ̀dọ́ wa tí wọ́n ní ẹ̀bùn ní oríṣiríṣi, like irú àwọn tó lè kọ orin, àwọn tó ní ẹ̀bùn bóyá like there's a time tá a rí àwọn ọmọ kéékèèké tí wọ́n pé wọ́n ṣe aircraft, tí wọ́n ṣe aircraft. Àárọ̀ àwọn ọ̀dọ́ tó ṣe mọ́tò, they build the car, tó yẹ pé a dẹ̀ rí tán dẹ̀ test ẹ̀ tó dẹ̀ ń rìn. A rí àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe drone tí wọ́n dẹ̀ ń fly ẹ̀. A rí àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe TV. A rí àwọn ọ̀dọ́ tó ń generate electricity, iná mọ̀nàmọ́ná láti inú òkúta jáde. Where are these guys today? Àwọn ọmọ wọ̀nyí dà lénìí? A ò rí wọn mọ́, a ò mọ ibi tí wọ́n wà. Ṣùgbọ́n àwa ọ̀dọ́ a ṣetán láti look for all talented people, láti wo ọ̀nà tí a máa gbà láti gbé wọn síta, láti rí i pé wọ́n wúlò fún ìran ilẹ̀ káàrọ̀ òjíire. Then a tún ní ètò fún àwọn tó kọ́ṣẹ́, àwọn tó kọ́ṣẹ́ ọwọ́. Ara àwọn àǹfààní tó wà níbẹ̀ lélẹ́yìí. Àwọn tó kọ́ṣẹ́ tí ò sí ọ̀nà àbáyọ fún wọn, tàbí àwọn tó kọ́ṣẹ́ pé wọ́n wọ ọ̀nà kan tàbí òmíràn. Yes, the youth are ready to see how to make it in life. Bó ṣe máa jẹ́ ènìyàn, yes, ó wà nínú àwọn ètò wa bí a ṣe máa sọ wọ́n di èèyàn, bá a ṣe máa gbé wọn síta. Bákan náà ni a ní ètò fún àwọn ọmọléèwé tó yẹ pé àbọ̀ ẹ̀kọ́ ni wọ́n kà. Ẹlòmíì wọn ò ní oore ọ̀fẹ́ láti lè parí ẹ̀kọ́ tí wọ́n kọ́. Ẹlòmíì ò tiẹ̀ fẹ́ lọ léèwé ṣùgbọ́n kò ní oore ọ̀fẹ́ láti lọ. Àwa ọ̀dọ́ a ṣetán láti wo ọ̀nà tí ìrìnàjò yìí tó máa fi já sí ayọ̀, tó máa fi já sọpẹ́ fún wọn. Bákan náà, a ní oore ọ̀fẹ́ láti ṣètò àti pé a fẹ́ wo bí àwọn èèyàn wa wọ́n ṣe wà creative sí. Then in aspect of agriculture, àwọn èèyàn wa tó bá fẹ́ dá oko, àwọn ọ̀dọ́ tó bá fẹ́ lọ into farming, àwọn tó bá fẹ́ lọ fún raising of animals, àwọn tó bá fẹ́ sin ohun tá a pè ní ohun ọ̀sìn, tó fẹ́ sin ohun ọ̀sìn, bóyá bí fish pond, like bees, beekeeping, fish pond and so any other things. Àwọn tó bá fẹ́ lọ ní ìlànà yẹn, yes, à ń wo ọ̀nà bí a ṣe máa ṣe ètò náà fún wọn tí everything máa wà okay. Then àwọn tó bá fẹ́ ṣe ọ̀gbìn, báwo náà ṣe lè get ilẹ̀? Ìdí nìyí tá a fi ń bẹ̀ yín bàbá àtẹ̀yìn ìyá wa pé a nídìí ilẹ̀ ní lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, láti ní enough of the land tá a lè fi ṣe farm castle, tá a lè fi ṣe oko tí àwọn èèyàn wa lè wà àgbẹ̀ tẹ́kọ̀, a lè fi ṣe ohun ọ̀gbìn fún ilẹ̀ wa tí àwọn ọ̀dọ́ dẹ̀ máa ṣe dáadáa. Bákan náà, à ń ṣe ètò bá ti máa train àwọn ọ̀dọ́ wa in terms of the scientist aspect. Now, àwọn tó fẹ́ kọ́ àwọn ètò máa wà bá ṣe máa kọ́ àwọn èèyàn ICT máa wà ń bẹ̀. Àwọn tó fẹ́ kọ́ bó ṣe lè fly drone, a máa kọ́ wọn. Àwọn tó fẹ́ kọ́ oríṣiríṣi ní ìlànà ti ètò ti science, gbogbo ẹ̀ pátá la nílẹ̀ láti kọ́ àwọn èèyàn wa àti láti gbé lárugẹ fún àwọn ọ̀dọ́. Àkókò tá a dẹ̀ tún wà yìí bákan náà, a tún ní ètò fún àwọn ọ̀dọ́ tó ní ìmọ̀ àti làákàyè láti mọ bí wọ́n ṣe lè ṣe ohun tó ń pè ní ètò ìjọba. We're going to train them in the political aspect. Àwọn tó ní oore ọ̀fẹ́, tó ní làákàyè, tó ní ọgbọ́n ìmọ̀ àti òye bí wọ́n ṣe lè ṣe ètò ìjọba tí àwọn olóyìnbó pè ní political science, àwọn tó wà in that line. So a ní ètò náà fún gbogbo wọn. Àwọn èèyàn tó wà ní journalism, a ní ètò fún àwọn tó wà ní in this aspect láti kíni, láti tọ́, láti mọ wọ́n lè ṣe fún wa ní orílẹ̀-èdè wa tó máa wúlò fún wa. So we have all this on the ground tí àwọn ọ̀dọ́ ti ṣe ètò lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn èèyàn wa. Then bákan náà ni nípa ti àwọn ìwòsàn, nípa ti ìwòsàn, a ní ètò fún àwọn èèyàn wa bí a ti máa ṣe àwọn ètò fún àwọn ìwòsàn àwọn èèyàn wa tó kù díẹ̀ káàtó fún láwùjọ, fún àlàáfíà pípé, ìwòsàn, bí olúkúlùkù ṣe máa jẹ àǹfààní ní inú ètò ìwòsàn ọ̀fẹ́ tí ò ní ní olúkúlùkù lára. We the youth, we working on this. Also, a tún ní ètò fún àwọn tó jẹ́ pé wọ́n ní ìmọ̀ kan tàbí òmíràn tó jẹ́ pé ó máa wúlò fún the society, the society will benefit from them. We have plan for all this. We youth, we have the plan on the ground láti ṣe iṣẹ́ wọ̀nyí fún olúkúlùkù wọn àti ní èjèèjì. It depends on where you belong to. But àwa ọ̀dọ́, a dẹ̀ tún ṣe ètò bí ètò ìrọ̀rùn bó ṣe máa wà fún gbogbo àwọn arúgbó wa. We are going to look after them and take good care of them láti lè jẹ́ kí wọ́n mọ àkókò tí ohun tó yẹ kó máa ṣe.
A máa ní time fún gbogbo eléyìí. Àwọn tó yẹ kán ṣe ní àkókò wọn, ní age wọn, when you clock the 60, when you clock the 70, when you clock the 80, in the medical line, we have the medical personnel that will be handle the health care and the well-being. So à ń ṣètò gbogbo eléyìí náà ní ara àwọn àǹfààní tó wà nínú iṣẹ́ náà nìyẹn. Ẹ ṣé gan lótùú.
Wọn kóhun láti àtàárọ̀. Mo rí mo ti ń wọwọ́ àwọn èèyàn mi ní òkè. Máa fàsìkò yìí máa fi pe Prince Albert, Prince Albert, bóyá wọ́n ní ìbéèrè. Prince Albert.
Mo kí yín o nínú ilé o, ṣé ń gbọ́ mi o?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Tó olóòtú, mo kí yín, ẹ kú ètò. Àlejò wa pàtàkì pàtàkì, àlejò wa pàtàkì pàtàkì, Prophet Ológunlolúwa, mo kí yín o.
Ẹ ṣé gan ni sir.
Ẹ ra sà. Ẹ ti sọ ọ̀rọ̀ tó dùn tó dùn tó dùn tó dùn tó dùn tó dẹ̀ dùn mọ́ wa, tá a dẹ̀ fẹ́ bó ṣe máa rí nìyẹn, bá a ṣe fẹ́ kó rí nìyẹn lálẹ́ ilẹ̀ Oòduà, àmì àṣẹ.
Àṣẹ.
Ẹ ṣe rí o, èmi ò ní parọ́ tàn yín jẹ o, èmi ò ní parọ́ tàn yín jẹ. Àwọn ẹlòmíì lè máa parọ́ tàn yín jẹ o. Wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde o. Bàbá mi, ṣe rí àwọn ọ̀dọ́ wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, kò ní tì mí lẹ́nu láti sọ pé wọ́n á ti bàjẹ́. Ẹ má jẹ́ sọ pé wọ́n ti bàjẹ́, á ti bàjẹ́. Kọ́lọ́ má jà bálùmọ̀ ló kù. Ẹ máa rí i pé nígbà tí ìjàngbara yìí níbi ọdún bíi 2 3 sẹ́yìn, àwọn ọ̀dọ́ jáde, wọ́n tẹ́wọ́ gbà gidi gan. Ṣé ń gbádùn mi nínú ilé o?
Àgbọ́yé, à ń gbọ́ yín sà.
Aha, ẹ ṣé gan ni sà. Ṣé ẹ rí ẹ, wọ́n tẹ́wọ́ gbà á, wọ́n jáde, wọ́n jáde tán nígbà yẹn. Èmi ò ní parọ́ fún yín bàbá mi, àwọn tó kọ́lé wọ́n kọ́ mọ́ wa lára ń bẹ̀, àwọn tó bẹ̀rẹ̀ business wọ́n bẹ̀rẹ̀ business mọ́ wa lára ń bẹ̀. Àwọn ọ̀dọ́ ni mò ń sọ o, àwọn ọ̀dọ́ wọ́n dẹ̀ mọ́ra wọn, mi ò ní dárúkọ. Ṣé wá rí ibi tẹ́mi lọ ni wípé wọ́n ní amúkùú rẹrù, wọ́n lẹ́rù ẹ̀ wọ́, olókè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Ṣé rí tá a gbé dání tẹ́ ń pariwo ọ̀dọ́ sí bàbá mi, àwọn ọ̀dọ́ wa ti bàjẹ́ gan o, gan gidi. Ok, ṣé ẹ rí ńgbà ọmọ 23 years tó bá ń fi bàbá ẹ̀, tó ń gé ìtàn bàbá ẹ̀ láti fi ṣègùn owó, Yorùbá ni o, eléyìí ò kì í ṣe Haúsá, kì í ṣe Ìgbò o, Yorùbá. Ibi tí wọ́n ń wá owó dé, táwọn youth wa tó ń wá owó dé, bàbá mi, ẹ wò ẹni tó máa kọ́ọ̀bù wọn amúra alágbára. Now mo fẹ́ mọ ètò tẹ́ ẹ ṣe kalẹ̀, because nínú ìgbà tá a gbé kinní kalẹ̀ yẹn, wọ́n rip àwa tá a wà ní diaspora big time. Àfi tẹ́yìn náà bá fẹ́, tẹ́ bá fẹ́ fọwọ́ bo nǹkan, àfi tẹ́ bá fẹ́ ṣe mọ̀dẹ́, tẹ́ bá fẹ́, mi ní sọ pé mọ̀dàrú, tẹ́ ẹ fẹ́ sojú abẹ níkù. Wọ́n fi ọ wọ́n rí, ẹ máa rí pé youth mélòó ló kù pẹ̀lú wa mọ́, yàtọ̀ sáwọn tó gbà á tọkàntọkàn pé kinní iṣẹ́ ẹ̀ a gbọ́dọ̀ kúrò lóko ẹrú táwa yìí. Ẹ lọ wo àwọn youth tó ti tipasẹ̀ freedom for my people yìí, tó ti tibẹ̀, tó ti fi kọ́ mansion mọ́ wa lára, tó kàn ń lo orúkọ Yorùbá Nation. Èso ìbéèrè mi ni pé nígbà ẹ bá kórí tútù orí gbígbẹjọ, báwo lẹ ṣe fẹ́ curb wọn láti dẹ́kun wọn, kọ́ má láti dẹ́kun gbogbo ìwà tó ti wù sẹ́yìn kó má bàa wáyé mọ́? Torí ẹ wò, tá bá ju abẹ̀bẹ̀ sókè ní gbagba, bí pẹlẹbẹ ló máa mú lélẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé ọgbọ́n wo lẹ fẹ́ lò, torí pé kò sí ni kì í tán lára ọmọọba kó má kudà sákì. A máa sì rí inú wọn tó jẹ́ pé wọ́n máa ṣe ìwà tó ń wù sẹ́yìn yẹn, wọ́n sì máa tún gbé wá sínú ìgbé ẹ̀sùn. Ẹ là wá lóye, ọgbọ́n wo lẹ fẹ́ lò láti rí pé ẹ ṣètò náà, ètò náà ó gún régé? Ẹ ṣé bàbá mi.
Ẹ ṣé gan ni bàbá. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú làákàyè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ìbéèrè tẹ́ béèrè. Ẹ ní àwọn ọ̀dọ́ ti bàjẹ́ gan. Yes, ọ̀dọ́ dẹ̀ ń ṣe oògùn owó, that is 100% true, kò sí kinní kankan bẹ́ẹ̀. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọ́n ń kórè níbi tí wọn kò gbìn sí by reaping from the people in the diaspora, and which is true.
Ẹ wá ní báwo la ṣe lè dẹ́kun ìwà ìbàjẹ́ yìí. Ṣe rí bí àwọn àgbàlagbà bọ́n ṣe máa ń pòwe kan, wọ́n ní àmúkùn ẹrù ẹ̀ wọ́, ó ní òkè lẹ́ ń wọ̀, ẹ̀ wo ìsàlẹ̀. Tá a bá wò lóde òní, ẹ rí mi pé gbogbo nǹkan táwọn ọ̀dọ́ ń ṣe lénìí kì í ṣe fault wọn. Wọ́n ní tí ìlú ò bá dáa, ẹ béèrè lọ́wọ́ àwọn aṣáájú. Tó bá yẹ pé mo sọ kíní kan lẹ́kan, tó bá yẹ pé ibi tí òfin ti wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà la wà yìí, àwọn ìyá mi bíi Hajia kan wà ní orílẹ̀-èdè UK, bàbá àròpọ̀rí wọ́n wà lamẹ́ríkà, bàbá ọmọbẹ̀rẹ̀wò wọ́n wà ní Dubai. Now tẹ́ bá wo orílẹ̀-èdè tí gbogbo wa wà, ẹ mọ̀ pé òfin ni olúkúlùkù wọn ń tẹ̀lé. Má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, ó ti wà ńlẹ̀. Tí ẹ bá gbẹ̀yìn, tẹ́ bá so ewúrẹ́ mọ́lẹ̀, ẹ gbọ́dọ̀ provide nǹkan tó máa jẹ. Then nígbà tí ìjọba tí wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, tí wọ́n ti sọ gbogbo ẹ̀, àwọn ìjọba ló túbọ̀ affect the life of all the youth. Ẹ wo Amẹ́ríkà tá a bá ṣe wà yìí, ẹni tó bá níṣẹ́, ó ní ètò tíjọba ṣe fún wọn. They have the plan for the future, they have the plan for the youth, they have the plan for everybody. Ṣùgbọ́n nígbà tí ẹ bá jí làárọ̀ ń sìn, ẹ jí làárọ̀, I'm not encourage anybody láti ṣe oògùn owó tàbí encourage anybody láti ṣe scam, láti scam àwọn èèyàn. Now ẹ jí làárọ̀, ẹ wo inú ilé yín, kò sí gàrí, kò sí oúnjẹ kankan, you don't have nothing at home. Ẹ wo àkáǹtì yín, kò sí ₦1 ń bẹ̀. Even ẹ fẹ́ jáde gan, ẹ ní mọ́tò, ẹ ní kẹ̀kẹ́, ẹ ní kankan. Ẹ wá jí làárọ̀, ẹ nà pa ẹnu ẹsẹ̀, ẹ ní, "Ah, mo fẹ́ lọ ṣoògùn owó." Oògùn kí lẹ fẹ́ ṣe tẹ́ bá ṣoògùn owó? Because the condition and situation on the ground has warranted you to do that. Ṣùgbọ́n tẹ́ bá jí làárọ̀ ń sìn, at least ẹ sì ní oúnjẹ díẹ̀ ní tẹ̀yìn àti ìyàwó àtọmọ sì lè jẹ. Ẹ sì ní kan tẹ́ pé tẹ́ bá sì ní ìnáwó 50,000 or ₦100,000 bá sì dé bá yín, ẹ sì lè náwó sí àkáǹtì jáde. Tàbí àwọn ọmọ yín, they are still attending one of the best schools so far. Ẹ mọ̀ pé you will never think of that. Ṣùgbọ́n nígbà tó bá sún yín kan ògiri, ẹ wo nǹkan tó yẹ kẹ́ ẹ rò. So tó túmọ̀ sí wípé àwọn ọ̀dọ́ wa bàjẹ́ lóòótọ́ torí pé kò sí òfin tó guide wọn. Òun la fi sọ pé ní orílẹ̀-èdè ilẹ̀ káàró òjíire, òfin máa wà tó máa guide everybody. Àwọn tó dẹ̀ ń ṣe oògùn owó, ẹ wo rẹ̀ ń tó lọ ń gé ẹsẹ̀ bàbá ẹ̀ tó fi ń ṣe oògùn owó. Ṣe rí, ìgbà míì wà, mo sọ fún wa lẹ́ẹ̀kan, ìbẹ̀rù Ọlọ́run ní ìpínlẹ̀ ìyà bá àjẹyàn jù bẹ́ẹ̀ yẹn lọ. It will never push you to that extent láti lọ máa ṣe oògùn owó. Nigeria have become, I've said it times without number, Nigeria has become a country where everybody has become a suspect. Everybody in Nigeria today, they are all suspects. Mọ́tò tẹ́ bá wọ mọ́tò ń sìn, driver tó bá gbé yín, ẹ máa suspect driver tó gbé yín. Driver kan tó gbé yín gan, ó suspect ẹ̀yin passenger kan tó nǹkan gbé. Tẹ́ bá wọ restaurant pé ẹ fẹ́ jẹun, ẹni tó ń ta oúnjẹ fún yín, ẹ máa suspect ẹ̀. Òun gan tó suspect ẹ̀yin gan fara yín. Bàbá suspect ọmọ, ọmọ gan tó suspect bàbá gan pé àbí bàbá mi fẹ́ lò mí ni, àbí ọmọ mi fẹ́ lò mí ni. So that is the situation of that country. Because of the situation they are now, it has turned them to another things totally. So báwo la ṣe lè dẹ́kun ìwà bàjẹ́ yìí? The only way, ṣé rí gbogbo àwọn tó wà nílé tó ń rípù lára àwọn diaspora yẹn, ṣe rí ọ̀rọ̀ wọn dàbí ẹdìyẹ tó ń ṣu sí ìṣàsùn ní ibùsùn ẹ̀ ló ń bàjẹ́. Ilé tá a bá dẹ̀ fi tọ́ mọ ìrìnnú má padà ń wo. Ó lè tajà yẹ̀pẹ̀ kó padà ka owó òkúta, ó máa gbowó òkúta náà ni. Gbogbo àwọn tó ń ṣe kinní wọ̀nyẹn, go and look them today. In one way and other, something must have happened to them. Anything tí kò bá dé tí ń ṣẹlẹ̀ sí, ó sì máa padà ṣẹlẹ̀ sí, because ó ní máa expect irú èmi sí báyìí nínú òtútù tí ń ṣe pé bí a kì í ṣe pé èèyàn ká owó lórí igi àbí èèyàn ń gba ńlẹ̀. Even though tó bá tẹ̀ ń ka lórí igi gan, you still have to put effort to get it on the to plug it on the tree. Now táwọn kan wá jókòó síbi kan táyì pé they believe that they can use some people in diaspora as ATM of means of getting money from them. That is totally rubbish and unaccepted. And at the end of the day, wọ́n máa padà bá wọ́n máa padà ìjìyà wà fún gbogbo wọn. Now ọ̀nà àbáyọ fún gbogbo wa ni wípé we need to come back together in a one voice. One voice and one mind. Without that, there's nothing we can do. So ọ̀nà àbáyọ kan péré tó wà fún wa mọ́ nìyẹn. Gbogbo wa a ní láti padà sórí ìrun wa láti yẹ kíni, láti mọ̀ wípé this is the only way out. And from there, we are going to get everything right. Without that, there's nothing we can do about it. Torí pé ní inú àwọn èèyàn ìkà, Nínú àwọn èèyàn ire náà ni ìkà náà wà. À ń Bíbélì pé ó ní èmi mọ àwọn àgùntàn mi, àwọn àgùntàn mi sì mọ̀ mí. Ṣé wá rí nígbà tí ẹ̀ ń ṣe tá à ń ṣe rally yẹn, tí gbogbo ẹ̀ ń dùn yẹn, tó gbogbo ẹ̀ ń ṣe kinní yẹn, they intentionally disturb us. One target is a target. Àwọn ìjọba 419, location 419, wọ́n mímọ̀ wípé tó má lè mú olórí wọn tàbí tó má lè disturb olórí wọn, they know that Bíbélì gan sọ, ó ní agbo kan àti àgùntàn kan, ó ní a ó mú olùṣọ́ àgùntàn, a ó sì tú agbo àgùntàn náà ká. That is the logic tó ń lò fún wa nìyẹn. Olùṣọ́ àgùntàn, a ó mú olùṣọ́ àgùntàn, a ó sì tú agbo àgùntàn náà ká. So when leader is being captured, the members what? Will run away. So that is why tó fi target Ìgbòho ń gbà yẹn pé this is our leader. Tó má lè get òun yẹn, then they get others. But kàkà kó sàn lára ìyá àjẹ́, ó wá gbogbo ọmọ òfin bí obìnrin ni. Wọn wàá mọ̀ wípé ẹgbẹgbẹ̀rún bí Ìgbòho náà sì wà tó máa padà jáde. They believe by now Tinubu go fry go believe pé a sì máa sọ Yorùbá nation by now. Kò believe ẹ̀ pé Yorùbá nation ti máa exist by now. All his plan and all his thought is that by now there won't be any Yorùbá nation anymore. Ṣùgbọ́n ó sì ń jẹ́ ìyàlẹ́nu fún gbogbo wọn lẹ́nu pé Yorùbá nation ṣì exist. Ìgbà tá a lọ fún United Nations ní last year September ní America bíbá, tá a lọ fún rally ní United Nations, you don't believe it pé a tẹ̀ máa wá àtọ́látọ̀. A tún lọ síwájú, a tún lọ sí embassy wọn, Nigerian embassy, a tún lọ sọ fún wọn bẹ́ẹ̀ pé àníṣe àní a ò sinmi. Ẹni ọmọ tó wá pé ìyá òun ò ní sùn, òun kò ní fojú borun. We let them know that pé àní a ready fún yín sẹ́. Èṣù náà máa dúró sí gógó imú ẹ, èṣù náà máa bẹ́ẹ̀ jẹun oní kò sáàyè bó ṣe gógó mìíràn máa dúró síbẹ̀. So we are ready for them. So there's no problem. Ìgbòho, nǹkan tó ṣẹlẹ̀ tán lọ fi bombard Ìgbòho ń gbẹ̀rẹ̀ tán lọ fi ba nígbà yẹn, wọ́n believe pé kí ni ẹ̀ máa end of the Yorùbá nation, and nǹkan tó ń dẹ̀ fi get Yorùbá nation yẹn àti wípé ṣe rí this thing we are doing, ó wà ní blood olúkúlùkù ni. It's in our blood. Àwọn kan wà tó yẹ pé they are not there for Yorùbá nation, they are just using the opportunity to generate money and to make their life. Ṣùgbọ́n ilé tá a bá fi tọ́ mọ èrè ló máa wo. Ẹ wo àwọn tó betray. Mo sọ fún Bàbá Akíntóyè, I told Bàbá Akíntóyè himself, mo sọ fún Ìgbòho fún ara wọn, mo ní ká dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ pé a ò tí ì gba Yorùbá nation, torí àbá kó ẹran mérò, àbá ti kó ẹran mérò jù, ìbá ti pọ̀ jù. Ẹ worú Omíyalé for that matter. If anybody tell Ìgbòho that time pé Omíyalé will be one of your betrayer, ṣé Ìgbòho lè believe? Kò lè believe. Ẹ worú kí lorúkọ ẹ, Awíkókó for that matter, pẹ̀lú closeness òun àti Ìgbòho ń gbà yẹn, tó bá ní tó yẹ pé ó lè hùwà tó wù yẹn, nobody will believe. And there's another people, there's a lot of people like that tá padà rí láàbù, tá padà rí ní Àbújá, tá padà rí ní Àbújá tí wọ́n lọ pariwo APC. Look at the OAM. We call, there's one organization, OAM, Oodua Action Movement, leading by the Ọ̀túnba Adémọ́lá Edward ńgbà yẹn. I'm one of them that time. Tí wọ́n ní tó pé irú òun àtàwọn kókó lè lọ sí Àbújá lọ máa pariwo APC, nobody will ever believe it. But ká dúpẹ́ lọ́wọ́ náà pé a ò gba Yorùbá nation ní àkókò yẹn, torí pé àbá kú ẹran mí èrò. Irú Omíyalé yẹn, you will be one of the leaders in Yorùbá land today. Bí àwọn bá tẹ̀ fi ṣe minister of youth no bá tẹ̀ fi ṣe, àbí minister of kínní kan, àbí gómìnà no bá tẹ̀ fi ṣe gan sef, kánà ti gba Yorùbá nation. But nobody will ever believe that pé ó lè nírú attitude bẹ́ẹ̀ yẹn. We still have a lot of people tó ṣì wà on ground tó yẹ pé many, many, many of them like that tó ṣì wà on ground tó pé àwọn tí ì mọ ìyàtọ̀ kọ sílẹ̀ Yorùbá. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣẹlẹ̀ báyìí, because a mọ àwọn tó dúró sí irú àwa ń sìn. We started at 2018 làwa ti bẹ̀rẹ̀, mo ti bẹ̀rẹ̀ Yorùbá nation. Wọ́n ní onílù òde ń jẹ́ kí ìlú nǹkó tú. Ẹ wá lè expect pé irú èmi sìn tí mo mọ tí mo bẹ̀rẹ̀ Yorùbá nation at that time, àtẹni tó bẹ̀rẹ̀ ní 2022 àbí 2021, pé the mentality and everything will be the same thing. No, onílù òní fẹ́ kó bàjẹ́, because we are putting a lot of effort, a lot of money, a lot of everything. Àti lose so many things. I've lose so many things in this struggle. You can never expect me sí pé àtẹnudẹ́ pé owó ló wá wá bẹ̀, àtẹnudẹ́ tó wá ipò wá, pé we are going to think the same way. It's not going to be the same thing. So bó ṣe jẹ́ ni bàbá mi. So ọ̀nà àbáyọ ni pé ká jà. Wọ́n ní ìbẹ̀rù kì í ṣe oníṣẹ́ àfẹn tó bá forí tì dé òpin, until we achieve our aims and our goal before we can get there. Thank you so much, sir.
Ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí n tún lọ sọ́dọ̀ Ajé Àkùnrin Àrà. Ajé Àkùnrin Àrà.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ kú déédéé wòye o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lájò. Tí ẹ bá ń wá Dr. Zabby tí ẹ bá tí rí wọn àbí kọ́ má sí lórí ètò, ẹgbẹ́ mi lọ́wọ́ àmì tó ń gbádùn ara wọn, àwa lẹ̀ ń wò lókè yẹn. Torí bẹ́ẹ̀, ẹ ṣé, mo dúpẹ́. Youth leader, inú mi dùn fún èsì tẹ bá mi fún oníbèèrè tó béèrè tán yẹn, torí ẹ fún wọn ní kúnkún bó dẹ̀ ṣe rí gẹ́lẹ́ náà nìyẹn. Torí wọ́n ní ìlú tí ò sí ẹ̀ṣẹ̀, ìlú tí ò sófin kò sẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ ni òfin wà nílùú Nàìjà, ṣùgbọ́n wọn ò mú lò ní. Gbogbo òfin wọn kẹ̀ kì í ṣòfin tó tiẹ̀ níláárí. Kí Ọlọ́run kó ṣàánú, kó dúró tì wá. Ẹ á ju yín ṣe. Eléyìí tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, mo rí pé ẹ̀ ń béèrè wípé ẹ ń fi Taiwan, China, ẹ kìíní kan ẹ fi ń wé ilẹ̀ Yorùbá, pé ṣe rán wọn youth, ẹ ṣe bọ́ ṣe àwọn youth lọ́wọ́ à ń bí, àwọn youth lọ́wọ́ à lọ́hùn. Ǹjẹ́ tá a bá wá gbalẹ̀ Yorùbá bí, ṣé ẹ mọ̀ pé àwọn tẹ́ fi ń wéra wọn tó dẹ̀ ń júṣe yìí, èdè wọn ni wọ́n ń sọ, torí orílẹ̀-èdè la sọ pé a fẹ́ gbà. Gbogbo bẹ́ẹ̀ ṣe lẹ fẹ́ kọ́ wọn níṣẹ́ yẹn, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo, wọ́n máa ṣe báyìí. Ṣé èdè òyìnbó yìí náà la máa máa sọ àbí èdè wa gangan láti fi ṣiṣẹ́ yìí? Ìyẹn ni mo fẹ́ béèrè. Ẹ dá wa lóhùn, ẹ ṣé.
In fact, ajẹ́ Akwinara, pẹ̀lú bó kò ṣe ń jẹ́ ti Ọlọ́run, ìyá mi lẹ jẹ́. Wọ́n ń pín, wọ́n ń rà á. Kódà ọ̀nà kọ́nà bá kó máa gbé gbà, ó kéré ó tóbi, ìbànújẹ́ ò ní kángun sọ́dọ̀ yín lágbára Ọlọ́run.
Àmín.
Àti ẹ̀yin àti ìdílé yín lágbára Ọlọ́run, ẹ̀ ní mọ ìkorò.
Àṣẹ Èdùmàrè.
Yorùbá Nation wọn ní gbà lẹ́yìn yín, torí a rí àwọn ipa ribiribi tí ẹ̀yin náà kó nínú Yorùbá Nation. Ìbéèrè yín tẹ́ béèrè yẹn, ó mú inú mi dùn gan gidi, seriously. Ṣe rí ẹ mọ̀ pé nígbà tí nínú Bíbélì, ẹ kọ́ pé mò ń sọ̀rọ̀ Bíbélì látàárọ̀, bàbá rò pọ̀ ló ní kí n lo Báíbù, àwọn ló sọ fún mi o, ọ̀gá mi ni wọ́n, bàbá mi ni wọ́n dẹ̀ jẹ́, ẹ rẹ̀ pé pásítọ̀ dẹ̀ ni wọ́n, tí ó ti yé yín. So ipasẹ̀ abẹ́rẹ́ ni okùn tọ̀.
Olókun yín tọ̀.
So Mò ń tẹ̀lé ìṣiṣẹ́ bàbá àròpọ̀ rẹ̀, ṣe pé pásítọ̀ ni wọ́n. Ṣe rí nígbà tí wọ́n fẹ́ kọ́ ilé ní ọjọ́ kìíní Bábílónì, nígbà tó ń kọ́ ilé lọ sí ọ̀run, tó fẹ́ kọ́ dé òkè ọ̀run, Ọlọ́run da èdè wọn rú, tó túmọ̀ sí wípé èdè wa gangan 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 òun ni tí a máa lò. Even tá a bá gba Yorùbá Nation lénìí, ọmọ ká ọ̀wọ́ tó bá fẹ́ di ipò kan mú nílẹ̀ káàró òjíire, tó o bá lè sọ èdè Yorùbá, gbàgbé ẹ̀, má bother ara ẹ̀, don't bother to apply. Mo gbé ní orílẹ̀-èdè Portugal dáadáa. Ẹ wo, a nídàá ti tọ́ra wa, we don't need to deceive ourselves, a nídàá ti tọ́ra wa. Ní Amẹ́ríkà lénìí, ní Maryland, mi ò wá lè sọ àwọn tí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò àbí ló máa lè já mi ní irọ́. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà lénìí, ní Maryland, tẹ́ bá fẹ́ ṣe driver license lénìí, èdè Yorùbá ti wà, àǹfààní ti wà fún yín láti fi èdè Yorùbá lọ ṣe driver license in United States of America, tó túmọ̀ sí pé they have endorsed our language. Ṣe rí èdè Yorùbá, gbogbo àgbáláyé èdè Yorùbá tó ti wà. Ẹ wo Brazil. So ó túmọ̀ sí pé èdè wa àti culture wa is òun ló ní agbára jù, tó ní ìtumọ̀ jù káàkiri àgbáláyé. Ibi tí ó bá dẹ̀ ti sí èdè, wọ́n máa parun ni. Bíbélì sọ bẹ́ẹ̀ gọ́sẹ̀. Ibi tí ó bá ti sí èdè, wọ́n máa kíni, wọ́n máa parun, torí pé èdè is the means of the communication. Now, gbogbo orílẹ̀-èdè tí mo ti travel lọ, mo sọ, mo tún tún sọ, mo ti lọ, mo ti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè 89, 89 countries. I have travelled to 89 countries in the world. Mo gbé ní Arab, gbogbo Asia pàpàtà ni mo ti dé rí. Kò sí gbogbo ìlú tó wà ní Asia tí mi ti dé. Kò sí ìlú tó wà ní Europe tí mi ò ti dé. Kò sí gbogbo ìlú tó wà ní Pacific Ocean, láti Singapore to Fiji to Indonesia to Australia, New Zealand, Papua Guinea and Solomon Island. Ìpẹ̀kun ayé, kò sí country yẹn, kò sí continent tí mi ò ti dé. Ṣé wá rí the funnest part of it? Ẹ wo Guinea Bissau bọ́n ṣe wà yẹn, ẹ wo Portugal bọ́n ṣe wà yẹn. Tó bá wá sí United Nations lẹ́nìí, wọ́n máa gba translator ni, wọn ò ní sọ èdè. Ní Amẹ́ríkà tá a wà yìí, tẹ́ bá ní nǹkan tẹ́ bá fẹ́ ṣe ń sìn, tẹ́ bá press phone bí ẹ pé any area, a sọ pé if you want to speak in English, press 1. If you want in Spanish, press 2. Tó túmọ̀ sí wípé àwọn Spanish language, wọ́n recognize wọn ní ìlú yìí. So ó túmọ̀ sí pé ní orílẹ̀-èdè káàrọ̀ òjíire, gbogbo òun la fi ń sọ fún àwọn èèyàn wa ní tàbí àkókò sọ fún àwọn èèyàn wa, Ìwọ tó bá sì rò pé èdè òyìnbó ẹ nígbà ẹ I want to talk, I want to speak, I want to jẹun, I want to dìde, I want to all that, I want to, I want to, it might not be able, torí pé èdè wa gangan gangan la máa sọ. Ìwọ tó bá gbọ́ èdè dáìtì lọ enroll mega rally ní School of Language abẹ́ta, kó dáìtì contact wọn, kó dáìtì lọ máa kọ́ èdè ńbẹ̀. Ṣùgbọ́n torí pé ìwọ tó bá lè sọ èdè, wàá kì í ṣe pé wàá sọ èdè nìkan, wàá tún kíra ẹ gan lóríkì ara ẹ. That will be the method of the interview. Honestly speaking, wàá sọ èdè, wàá tún kí oríkì ìdílé ẹ, ibi tó ti wá. Irú èmi sì báyìí tí wọ́n fẹ́ kíra mi, mo lè kíra mi sí Àkúrẹ́, ọmọ olóyè mẹkùn. Mo tún lè kíra mi sí Èkìtì, tí mo dẹ̀ mọ ilé, tí mo mọ ìtàn oríkì ilé mi dáadáa ń bẹ̀. So èdè yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ó jẹ́ ohun tó yẹ pé it's going to be our priority. Kò sí ọmọ káàrọ̀ òjíire kankan tó bá gbọ́dọ̀ èdè tiwa lẹ́nìí, kò sí anybody tó máa wá tó máa sọ pé ìgbà tí vernacular ló fẹ́ sọ, kò sí. So a máa gbé èdè wa, àti kì í ṣèdè nìkan. Ìyá mi, ẹ ṣe fún ìbéèrè yẹn. Kì í ṣèdè nìkan la máa gbé lárugẹ, àti àṣà wa. Go to other countries today. Ẹ wo Brazil, ẹ wo Haiti, ẹ wo Trinidad and Tobago, ẹ wo Barbados, ẹ wo Saint Domingo and Saint Domingo, ẹ wo kinní náà, gbogbo wọn lè ní èdè wa. They are practice our language. Ẹ lọ ní ọ̀dọ̀ wa bíbá yìí. I live in South Carolina, in Columbia, South Carolina, ní Amẹ́ríkà bíbá yìí. Ṣe rí Ọ̀yọ́túnjí is 2 hours sí ọ̀dọ̀ mi níbi tá a wà yìí. Ọ̀yọ́túnjí Kingdom, ẹ Google ẹ, go to Ọ̀yọ́, just type Ọ̀yọ́túnjí Kingdom, ẹ máa rí ọba tí wọ́n jẹ ń bẹ̀, ọba wà ń bẹ̀, èdè wa ni wọ́n sọ ń bẹ̀. Ẹ rí èrè Awólọ́wọ̀, ẹ rí ti Ajásin, ẹ máa rí ti Bọ́lá Ìgè, ẹ máa rí ojúbọ Ṣàngó, Ọya, Ògún, gbogbo nǹkan wọ̀nyí òun ni nǹkan tó yẹ pé gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Èdè wa ni wọ́n dẹ̀ ń sọ. Tẹ́ bá débẹ̀ nílé ni wọ́n á pé ẹ káàárọ̀ o. Ṣé ẹ káàárọ̀ ẹ ti mọ̀ pé nǹkan tó ń kiri pé good morning idea la need. They are speaking our language. Èdè wa gangan náà sọ ń bẹ̀. Tó túmọ̀ sí pé èdè wa la máa fi ṣàkóso orílẹ̀-èdè wa. A ò sọ èdè òyìnbó. Òyìnbó kọ́ ni èdè wa, is a borrowed language. Àwọn British tó mú èdè wa fún wa, àwọn gan fúnra wọn gan, ibi tó bá wà lẹ́nìí, wọ́n máa regret ẹ̀, because àwọn ló kó wa sí wàhálà tá a wà lẹ́nìí. Britain and America, àwọn ló kó wa sí wàhálà tá a wà lẹ́nìí. So èdè wa la máa sọ. Ìwọ tó bá gbọ́ èdè, á better kó dà tí máa kọ́ èdè. Ìwọ tó bá mọ èdè, lọ máa kọ́ àwọn ọmọ ẹ. That is the reason why tó fẹ́ pé máa fi rí àwọn ẹlòmíì, even though ọmọ káàró òjire, ìyá ọmọ Yorùbá, bàbá ọmọ Yorùbá, ọmọ ẹ ò gbọ́ èdè Yorùbá. Shame on you. Ẹ ò ní ìtìjú kọ́bọ̀. Ìyá àti bàbá tẹ́jọ́ ọmọ káàró òjire, ọmọ yóò lè sọ èdè Yorùbá káàró òjire. That is the reason why tó pé àwọn Ìgbò fi better wá díẹ̀. Kò sọmọ Ìgbò ibi tó máa wà lágbàláyé, ọmọ máa gbọ́ èdè wọn. Èdè wa la máa sọ o. Ìwọ tó bá gbèdè Yorùbá, ìfẹ́ náà ní kó lọ ṣe. Bó ṣe ló máa dàgbà máa ní ìmú, àyè wà fún ẹ. Bó ṣe lọ́jọ́ ló máa gbà lọ, àyè wà fún ẹ. Ṣùgbọ́n èdè wa la máa lò jù. Èdè Yorùbá, èdè káàró òjíire, òun la máa lò jù ní ilẹ̀ wa, ní orílẹ̀-èdè títí wa, gẹ́gẹ́ bí àwọn yòókù. Irú èmi sì mo lè sọ Portuguese. I live in Portugal. Ìgbà tí mo dé orílẹ̀-èdè Portugal, mo ní láti lọ kọ́ èdè wọn kí n tó lè ṣe anything, kan tó lè gbà yín sí iṣẹ́. Even àwọn tó wà ní Germany today, àwọn tó wà ní Germany, ìyá dára wà ń bẹ̀, wọ́n lè tẹ̀síwájú sí nǹkan tí mo sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti lọ tó wà ní Germany, tó ń wà nílẹ̀ Germany sí, wọ́n mọ̀, wọ́n lè tẹ̀síwájú sí nǹkan tí mo sọ yìí. Any country tí wọ́n bá ti ń sọ èdè tiwọn, tẹ́ bá ti débẹ̀, ẹ máa kọ́ èdè wọn kẹ́ tó lè ṣiṣẹ́, kẹ́ tó lè tà, kẹ́ tó lè rà. Before you can do anything, you need to learn their language first. So báwa náà ṣe máa ṣe tiwa náà nìyẹn. Ìwọ tó bá tó lédè Yorùbá, ó máa débẹ̀. Tó bá ti débẹ̀, the first thing tó máa kọ́ òun ni èdè títí wa, kó tó lè bá wa rà, kó tó lè ní deal pẹ̀lú wa, kó tó lè ní business pẹ̀lú wa, kó tó lè lọ school wa ní anything tó wá fẹ́ ṣe ní ilẹ̀ wa. Èdè Yorùbá pọ́nbélé la máa sọ látòkè títí dé ìsàlẹ̀, látòrí ẹni tó bá jẹ́ ààrẹ wa títí ẹni tó bá kéré jù nínú wa ní orílẹ̀-èdè yẹn, èdè Yorùbá la máa sọ o. Ẹni tó bá dẹ̀ tẹ́ lọ́rùn, ẹni tí ní ò bá dùn sí, àyè wà. Wọ́n náà ìgbà tí mò ń gbé ní orílẹ̀-èdè China, China president kò lè sọ òyìnbó. I live in China for many years. Kò sí president kò lè sọ Yorùbá, kò àmì kò lè sọ òyìnbó. Qatar, the same thing. Gbogbo àwọn all these countries tó ń sọ èdè tí wọ́n, èdè wọn náà sọ o. Wọ́n á gbọ́ òyìnbó bẹ́ẹ̀. Wọ́n sọ fún mi pé àmì kó irú Portugal ń sìn àní àmì ń stop, àmì ń kó òbí ń gbọ́ ló sọ bẹ́ẹ̀ yẹn. Ó sọ pé mi ò gbọ́, àmì ń kó òbí bukana tẹ́lẹ̀ yẹn náà dà, àmì mi ò gbọ́, kò sí Kò sí nǹkan tó fẹ́ ṣe ju pé o máa come to that level ni. So bó ṣe jẹ́ nìyẹn, ìyá wa. Ẹ ṣé gan ni, olótùú.
Tọ́.
Ẹ ṣe pẹ̀lú question tí bàbá answer yẹn. Ẹ ṣe. Ọlọ́run á túbọ̀ máa fi ọgbọ́n àti ìmọ̀, á túbọ̀ máa bá mi fún yín. Ojú òde ní tì yẹn rí ṣe o lágbára Ọlọ́run. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ ṣé.
Àmín. Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa tí wọ́n ti ń bí yín, tí ẹ sì ń bá wa dáhùn ẹ̀ ní kẹ̀tíkẹ̀tí. Olódùmarè yóò bá wa lékún ọgbọ́n àti ìmọ̀ yín lágbára Ọlọ́run. Wọn pé tá a bá tún pè yín, torí pé a mọ̀ pé omi sì ń bẹ lámù, ṣùgbọ́n a fẹ́ gbọ́n yín gbẹ lónìí. Ẹ̀yin yẹn wa tí ẹ̀ ń wò wá ń lé, a dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ ti ń bá wa dá sétò yìí. Ibí yìí òun náà ni a ó fi àdàgbà ètò tòní, òun náà ni a ó fi rọ̀ sí. Wọn pé ní abọ́ Ọlọ́run a tún ń gbé bàbá wa bọ̀ lọ́jọ́ míì. Nílẹ̀ yìí tá a bá tún gbé wọn wá yìí, á fún ẹ̀yin èèyàn láàyè láti pè wọlé. Ẹ dákun, ẹ máa múra sílẹ̀. Á fún ẹ̀yin èèyàn láàyè láti pè wọlé. Ó lè jẹ́ pé ìjọ́ 8, ó sì lè má tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ní agbára Ọlọ́run, bó bàtà bá ti gbé wọn wá, dandan ni kí á fún èèyàn tí ẹ̀yin ọ̀dọ́ tí ó wà nílé láti pé kí ẹ lè pè wọlé, kí ẹ lè mọ nǹkan láti béèrè ìbéèrè tó bá yẹ kí ẹ béèrè ní ọwọ́ wọn. A kí yín pé káàbọ̀ sórí ètò wa, pé ní pé a pè yín, ẹ jẹ́ mọ̀ pé tá a bá tún pè yín nígbà míì, ẹ tún jẹ́ wa. Ẹ ṣé púpọ̀ tí ẹ dá wa lóhùn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè pọ̀ nílẹ̀ tá a fẹ́ bí yín, ṣùgbọ́n a fẹ́ bí yín tán lónìí. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, olóòtú.
Dúpẹ́ lọ́wọ́ yín.
Lágbára Ọlọ́run, ọpọlọ yóò ní jọba.
Àṣẹ.
Mo dẹ̀ kí àwọn ìyá wa ní ilé àti ẹ̀yin bàbá wa ní ilé lórí ìkànnì lẹ́ẹ̀kan sí i. Ó dùn pé yẹ kí bàbá àròpọ̀ rí béèrè question lọ́wọ́ mi, because àwọn gan mò ń dúró dè gan gidi. Mo dídí ń target wọn tẹ́lẹ̀ ní, àti ìyá wa Dr. Zabi.
Ẹ jẹ́ kó dijọ́ 8 lágbára Ọlọ́run.
Àwa fi àkókò yìí sọ fún gbogbo àwọn èèyàn wa ní ilé àti ní gbogbo ibi wípé the Yorùbá Nation Youth website, a máa launch ẹ̀ ní February ọjọ́ February 10 ọdún tá a wà nínú rẹ̀ yìí, tó jẹ́ oṣù kejì, ọjọ́ 10 nínú oṣù kejì ọdún tá a wà yìí.
February 10.
A sì ń bẹ̀ gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, tẹ́ bá ní oore ọ̀fẹ́ láti contact mi tàbí láti contact bàbá Ọmọbòrí Owó. À ń fẹ́ àwọn èèyàn wa tó lè coordinate ní all over the whole countries tó máa wà, tó lè jẹ́ interim coordinators wa. À ń fẹ́ àwọn èèyàn ní gbogbo káàkiri tó máa jẹ́ coordinator wa ń bẹ̀. Ìwọ tó bá ní interest, tó ní ẹ̀mí láti ṣe é, láti jẹ́ aṣojú wa ní àwọn orílẹ̀-èdè káàkiri àgbáláyé, ẹ jọ̀ọ́, ẹ má jìnnà láti pè mí. Ẹ lè pè mí sórí nọ́mbà mi +1 803 846 1116. Màá tún mú lẹ́ẹ̀kan sí i, +1 803 884 6 0 1 1 1 6, tàbí kẹ́ẹ̀kan sí bàbá wa Ọmọbòrí Owó. À ń fẹ́ àwọn èèyàn wa káàkiri àgbáláyé tó máa lè jẹ́ interim coordinators wa ní gbogbo àwọn countries tẹ́ bá wà, because iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni, iṣẹ́ ẹnìkan. And I dẹ̀ mọ̀ pé bí bàbá Akíntóyè ṣe máa ń sọ all the time pé iṣẹ́ àwọn ọ̀dọ́ níṣẹ́ Yorùbá Nation, pé àwọn ọ̀dọ́ ló ní, torí pé ọmọdé ìwòyí òun náà ló mọ ewúro wòyí náà lé, tó túmọ̀ sí pé àwa náà ni à ń ṣe é, àwa náà la sì máa ṣe é. Ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, pẹ̀lú àtìlẹ́yìn àwọn bàbá àtàwọn ìyá wa, a sì ní ìgbàgbọ́ wípé a máa ṣe dé èbúté rere ní February 10, 2024. Ẹ jẹ́ gbogbo wa ká pàdé. A máa launch ẹ̀ lọ́jọ́ yẹn, a dẹ̀ máa ṣe àwọn ètò tó máa ní agbára. Ẹ ṣé gan ni, olóòtú. Thank you so much, sir.
Ẹ ṣeun, èèyàn wa, dúpẹ́ lọ́wọ́ yín. Oníyan ṣe lọ́bẹ̀ ṣe ẹ̀yin tí ẹ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti mọ wa lẹ́jọ́ mẹ́gbàgbé pé ètò wa tí à ń ṣe yìí, a fi ń jẹ́ kí àyìn mọ̀ pé gbagba báyìí òun náà ni Yorùbá World Media, òun la dúró tí gbogbo ohun tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ Yorùbá, òun la dúró tí gbọ̀ngbọ̀n ni. A dúpẹ́ lọ́wọ́ yín, èèyàn wa tí ẹ bá wa ṣètò lónìí, ẹ bá wa ṣètò yìí, ẹ bá wa pín kó kárí ẹbí àti ará.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.